Kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa dating. Mo ti máa ń sọ fún ẹ̀yin obìnrin 50 and above. Ìwà tẹ́ wù àti nǹkan tẹ́ ṣe nígbà tẹ́ wà in your 20s, ẹ lè ṣe pẹ̀lú obìnrin, ẹ lè, ó wù yín kẹ́ ṣe, but ẹ lè ṣe mọ́ pẹ̀lú ọkùnrin. Ẹ lè ṣe tẹ́ bá sì wà nínú ilé ọkọ àárọ̀ yín, but tẹ́ bá ti kúrò nínú, excuse me, excuse me, tẹ́ bá ti kúrò nínú ilé ọkọ àárọ̀ yín, kò sọ́kùnrin tó fẹ́ fẹ́ yín ní time yẹn tó máa ráyè dẹ̀dẹ̀ mẹ̀mẹ̀, àwọn ìwà ọmọdé, àwọn ìwà tó wà petty. Ẹ lè bọ́kùnrin wù mọ́ nígbà yẹn. Torí bàbá ń bàbá, ìrọ̀rùn ló ń fẹ́. Ẹ̀yẹ́ rí tọkùnrin bí máa sọ pé òun ò fẹ́ ọmọdé, àgbàlagbà ló ń fẹ́. Kọ́kùnrin tó lè sọ pé òun ò fẹ́ ọmọdé, ó ti wà tired of àwọn ìwà petty petty, àwọn ìwà pípìpí tí àwọn ọmọdé máa ń wù, kò fẹ́. Nígbà tí òun ò bá fẹ́, tó tún wá lọ ń rí nínú àwọn ìwà ẹ̀ láago mélòó at over 50 ló máa àwọn nǹkan tí ò yẹ kó tiẹ̀ kó rí, kó ṣe bẹ́ẹ̀ ni pé ò rí. Àwọn yẹn tí nǹkan tí ò yẹ kó kà kún, àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó sọ, àwọn ìbéèrè tí ò yẹ kó béèrè, kó tún lọ máa béèrè lọ́wọ́ ọkùnrin at above 50. A kàn máa wò pé ṣé kò ń ṣe wàhálà lélẹ̀. Àwọn brain, ọpọlọ tí ò yẹ kó lò. For instance, o meet ọkùnrin, bóyá tó yẹ pé òun náà manage rẹ̀, ìwọ náà manage rẹ̀. Ó wá sọ pé ìyá ẹ̀ fẹ́ ṣe 70th birthday. O meet ẹ̀ ní January, ó sọ fún pé ìyá ẹ̀ máa ṣe 70th birthday ní April. Ó máa dájà lẹ̀ tó bá di March. Ìjà yẹn máa wọlẹ̀ débi wípé kò ní lè ní nǹkan kan tó máa contribute for against that birthday, torí pé kò ní. Ó máa, ẹ máa dóra yín títí di nǹkan bíi March. Tó bá ti di bóyá bíi late February sí early March, wàhálà máa ṣẹlẹ̀ tó máa fi jẹ́ pé kóníkálukú máa lọ́n lọ, torí kò ready láti contribute sí birthday tó fẹ́ ṣe. Irú àwọn nǹkan báyẹn kò kan ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ at above 50. Nígbà tó bá ń sọ pé ìyá ẹ fẹ́ ṣe 70th birthday fún boyfriend ẹ tó tẹ̀jọ́ tẹ̀ ń fẹ́, tó dẹ̀ níwà tó dáa, ọkọ tó bímọ fún kọ́, ṣé ó dìgbà tí ìyá ẹ bá kú kó tó contribute? Á dá wàhálà lẹ̀ torí pé kò fẹ́ wàhálà yẹn. Àwọn nǹkan kan wà tí ẹ pé tó bá fẹ́ ṣe gan nínú family ẹ, tó bá ń date, kò yẹ kó o sọ fẹ́ ń tẹjọ́ ń date, especially tó bá jọ́kùnrin tó dáa, tó bá ní á fún ẹ, tó bá rí pé òun náà ní nǹkan tó ń gbájúmọ́ ní family ẹ̀, gbájúmọ́ tiẹ̀, má sọ létí ẹ̀. Torí tó bá jọ́kùnrin tó wà responsible, tó dẹ̀ dáa, tó bá sọ létí ẹ̀, tó dẹ̀ mọ̀ pé òun ò lè afford ẹ̀, òun ò lè contribute, á dájà alẹ́, oníkálukú á máa lọ́n lọ ẹ̀, kàkà kó máa fi banújẹ́ lórí ẹ̀. Tó bá jẹ́ ẹni tó fẹ́ láàárọ̀ ọjọ́ ayé ẹ̀, fine, but fún ẹni tó ń fẹ́ tó dáa, tó mọ̀ pé ìwà ẹ̀ dáa, àwọn bùkátà kan wà tó ò ní sọ lójú ẹ̀, torí pé tí ò bá lè afford ẹ̀, á dá wàhálà alẹ́, oníkálukú á lọ, wá dẹ̀ lose very sweet relationship. Gbogbo nǹkan dẹ̀ kọ́ lówó. So ẹ ní láti calculate pé ọkùnrin ṣó lè afford birthday màmá mi tí mo fẹ́ ṣe? Ọmọ ẹ̀ ò sick, ìyà ò jẹ́, ó fẹ́ ṣe 70th birthday fún màmá ẹ̀, ó fẹ́ kọ́kùnrin tó ń date lọ́sàn-án kan òru kan, ó fẹ́ kó máa sáré káàkiri. No, má sọ létí ẹ̀. Tó bá fi pé òun fẹ́ help ẹ̀, fúnra rẹ̀ ló máa béèrè. Otherwise, á dá wàhálà lẹ̀. Wàhálà yẹn lè má parí until after birthday màmá ẹ̀, or kó má parí rárá mọ́. Ọ̀tọ̀ ni pé kó máa wá ọkùnrin tó fẹ́ jókòó tì. Irú èmi ń sìn, kì í ṣe pé bí a tó ọ̀rọ̀ oko, mi ò lè do without a partner. Mo níṣẹ́ lọ́wọ́, mo lówó lọ́wọ́, kò ṣe owó tí mo fẹ́ gbà lọ́wọ́ ọkùnrin, but mi ò ń ṣe, mo jẹ́ the type pé mo fẹ́ kó pé, "Yínká, níbo lo wà? Ṣé o ti débi iṣẹ́? Báwo ni iṣẹ́ lénìí? Ṣé o ti wọlé? Báwo níbi tó lọ?" Nǹkan tí mo need nìyẹn. Mi ì lè do without those words. Mi ò miss ọ̀rẹ́ kankan, but pé kí n má rí partner tó máa máa béèrè irú nǹkan báyẹn lọ́wọ́ mi, tí mo fi pé irú nǹkan báyẹn, nǹkan tí mental health tèmi gbà nìyẹn. Pé, "Ah, ṣé o ti débi iṣẹ́? Báwo níbi tó lọ? Àwọn ọmọ ń kọ́? Ṣé dáadáa ni? Ṣé o sùn dáadáa?" Ó tán. Tó bá wá rọ́kùnrin tó ń ṣe bẹ́ẹ̀, tó ti wà in your 50s, ìgbà yẹn ló máa sọ pé bàbá ẹ̀ fẹ́ ṣe 70th birthday. Ṣé òun gangan ọkùnrin yẹn tí ì ṣe 70th birthday fún bàbá àti ìyá ẹ̀, débi tí wọ́n máa wá gbé tiẹ̀ lọ bá pé bàbá ẹ̀ fẹ́ ṣe 70th birthday, kí ni kó wá ṣe sí? Kí ni kó wá ṣe sí? Tó bá ń wá okó, ọ̀tọ̀ ni mo sì ń bọ̀ lórí yẹn o. Ìwọ tó wà 50 and above tó ń wá ẹni tó máa dó ẹ dáadáa, ó ní ọ̀tọ̀ látún mò ń bọ̀ lórí yẹn, màá sọ yẹn lọ́la. Kíní yìí ò ní ju 5 minutes lọ. Gbogbo àwọn dẹ̀dẹ̀ mímì tẹ́ ń ṣe nígbà tẹ́ wà léwe, ẹ lè ṣe, ó lè ṣe pẹ̀lú ọkọ tó o fẹ́ láàárọ̀ ọjọ́ ẹ̀. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ pé Ọlọ́run ti kádàrá ẹ pé o ò sí pẹ̀lú ẹ̀ mọ́, tó ti fẹ́ lòmíì, O ò lè máa ṣe dẹ̀dẹ̀ mìmì yẹn mọ́. O ò lè máa ṣe nígbà yẹn. Ọkùnrin tó ń fẹ́ ló máa study láti mọ bó o ṣe máa sọ òkò tó wà lọ́wọ́ ẹ̀. Ọkùnrin tó ń fẹ́ ló máa study láti mọ̀, tó bá jẹ́ ọkùnrin tó wà responsible ni, tó mọ̀ pé tó bá gbọ́ á fẹ́ ṣe, ìwọ̀nba ni kó ráhùn mọ́ lójú ẹ̀, ìwọ̀nba ni kó gbé bùkátà tójú ẹ̀, torí nígbà ẹni tó bá ti tí ò bá lè ṣe, bó ṣe wù kí relationship yẹn sweet tó, á sá fún ẹ. Tó bá jẹ́ ọkùnrin tó yẹ kó fẹ́ kó play game maturity fóun, ìwọ̀nba ni kó ṣe petty petty, kó wà petty jù. Ìwọ̀nba ni kó máa ṣe gbẹ̀gbẹ̀mí bólẹ̀ tí ń bọ̀ bólẹ̀ ń lọ. Ìwọ̀nba ni kó má lè open mouth ẹ pé nǹkan tó ń ṣe mí rè, kó máa fi pé every time ó ń láti wá bí ẹ. Ìwọ̀nba ni kó sọ pé à policy mi ni, ìwọ ló ṣẹ̀ mí, ìwọ ló máa bẹ̀ mí. Nígbà míì tọkùnrin bá dáa, tó kọ́ ọkùnrin tó wà responsible, tó jẹ́ ọkùnrin tí ò jẹ́ oníwàhálà, tó jẹ́ ọkùnrin tó rí wípé bóyá kò lówó púpọ̀ lọ́wọ́ àbí kò owó ò sí lọ́wọ́, tó bá ṣẹ̀ nígbà míì, wàá apologize láti make ẹ feel important. Òun ló ṣẹ̀ ẹ́, ṣùgbọ́n mọ̀ pọ́kùnrin dáadáa ni, wàá apologize, wàá make ẹ feel important. Òun ló ṣẹ̀ ẹ́, ṣùgbọ́n mọ̀ pé ó kù díẹ̀ káàtó, owó pọ̀ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ó níwà tó dáa, wàá apologize fún òun ló ṣẹ̀ ẹ́. Later later ni wàá wá sọ pé, "Lágbájá, ẹ mọ̀ pé ẹ̀yin lẹ ṣẹ̀ mí o, mo kàn mọ̀ sọ pé kẹ́ má bínú láti pàṣẹ fún jà lọ ni. Ẹ̀yin náà lọ rò nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí lẹ ṣe fún mi, ṣùgbọ́n ẹ̀yin ò lè máa bínú kémi náà máa bínú. Òun ni mo ṣe bẹ̀ yín o, but ẹ̀yin lẹ ṣe ẹlẹ́dàá mi o." Ọkùnrin tó bá dáa, ó máa padà wá bẹ̀ pé, "Ìyàwó mi, ìyá mi, má bínú." Bẹ́ẹ̀ tó bá ọkùnrin tó dáa, tó dẹ̀ ti wà in your 50s, tó bá lọ ń gbé àwọn ìwà ọmọ 25 wọlé, yeah, ó dìgbà tó bá bẹ̀ mí, he needs to come and apologize, he needs to hold me, he needs to give me kan, o ò lè ríyàn tó máa dúró tì ẹ́. Ìgbà tó dẹ̀ wà sensitive jù fún obìnrin láti lose relationship in your 50s ni. Mélòó ló fẹ́ pààrọ̀? Mélòó ló fẹ́ wá? Tó bá ti rẹ́yọ kan tó wà reasonable, yá gbámú, kó rọra máa manage ẹ̀, kó máa manage ẹ̀, kó gbogbo àwọn ìwà èwe tó máa wù pẹ̀lú ọkọ tó fẹ́ láàárọ̀ yẹn kó dànù pẹ̀lú ọkọ tó mú fẹ́ wọlé. Play matured game àti game ẹni tó lẹ́kọ̀ọ́. Excuse me. Play matured game àti game ẹni tí ò fẹ́ máa ṣe kiri. Àìjẹ́ bẹ́ẹ̀, wàá máa ka okó bíi márùn-ún mẹ́fà kó tó pé 60, wọ́n á ti fẹ́, wọ́n á kàn máa gbóbó ẹ̀ gbóná ni, wọ́n á dó ẹ̀ òbò á yọ eruku. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ matchmaking, ẹ send WhatsApp sí mi lórí +447404851234. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ilẹ̀ farmland wọn, ó sì ń ta wàràwàrà. Ẹ send message mi sí mi lórí +447404851234. Fún matchmaking again, +447404851234. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Tó bá dọ̀la, a máa sọ̀rọ̀ lórí over 50 obìnrin tó ń wá okó àbí tó ń wá partner. Ẹ káàárọ̀.